Mẹ̀kúnnù láàyè.
Yes.
Kí ni ẹ fi rò pé ẹ better ẹ ń Ṣèyí Mákindé tó wà lórí àlééfà báyìí?
Ẹ ṣe rí.
Gómìnà Ẹnjìnìà Ṣèyí Mákindé, kí lẹ rò pé ẹ fi better rẹ̀?
Inú mi dùn pé ó ti ṣe ọdún 4, a dẹ̀ ti rí.
Tá a bá ní ẹ fún mark, kí lẹ fún?
It's less than 25%, mo ti sọ rí.
25%.
Less than 25%. Ó ṣe àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ ní ó ṣe. Ẹ jẹ́ mú kọ̀ọ̀kan torí pé ẹ má jà torí pé àjọ fẹ́ contest mo wá ń bàjẹ́, no. Ọ̀rẹ́ ni wá.
Ìbàjẹ́ kọ́, àlàyé la wá sọ bí
Kò ṣe bàjẹ́. Issues ni, not personality. Ẹ mú ètò ààbò, ẹ jọ, kí ló tán pa èèyàn bí ẹran tí àwọn ìjọba orí nǹkan ṣe sí? Máa fún yín ní nǹkan mẹ́ta.
Níbo ń bẹ̀?
Ramoni ní Ìwó Road tó ń ta fóònù, wọ́n pa di ọ̀la, àgbọ̀n kankan pa ẹ̀ mọ́. There must be justice for Ramon.
Ìwó Road.
Mọ̀mọ́ ẹ̀ Ramon níyàwó lọ́mọ. Kí ni fate àwọn yẹn? Màmá ẹ̀ kò tí ì gẹ́ta rẹ̀ látijọ́ tí ọmọ yẹn ti kú di ọ̀la. Gómìnà sọ á lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀kejì, OAP Mo bí gómìnà, wọn dáhùn.
Bóyá wádìí ń lọ lórí rẹ̀.
Ní debate.
Oríṣi ni pé tí ìwádìí bá lọ, kí gómìnà ọmọ kọlù wádìí.
Ẹ̀yin lẹ béèrè o.
Ọyẹ nsọ́lẹ̀.
Ẹ̀kejì, wọ́n pa ẹnìkan ní Olúyọ̀lé, sọ̀rọ̀sọ̀rọ̀ bíi tiyín ni. Bẹ́ẹ̀ ni, wọ́n pariwo pariwo, àgbọ̀n kankan pa ẹ̀. Ẹ̀kẹta, láìpẹ́ yìí òní gómìnà ṣe campaign ní Ìgàngàn, èèyàn 17.
Ẹ súnmọ́ Máìkì gbangba wálé à.
Èèyàn Bẹ́ẹ̀ ni, Mo ti bí wọ́n ní ojú face to face.
Ẹ mọ̀ wá lórí Facebook bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ wo iye èèyàn tí ń wò yín.
17 òní wọ́n pa.
Àwọn èèyàn pọ̀ tí wọ́n ń wò yín o.
Kí ni gómìnà ṣe? Ṣẹ́rí tèmi sọ ni pé alẹ́ kó ní kó máa wá ẹ̀ tó pààyàn káàkiri, ṣùgbọ́n ó ní láti show concern, ó ní láti dá committee tó máa investigate àwọn cases sílẹ̀. Ṣùgbọ́n kó wàá jọ mí lójúmọ́ níjọ́ tó ń ṣe debate UI, mo rí ìdí tí gómìnà ṣe nǹkan pa èèyàn kú ń bí, èèyàn kú lọ́hùn.
Kí ló ṣẹlẹ̀?
Torí pé Case murder since 2011 tó pa eléwé ọmọ, ó ti wà lórí table gómìnà fódìdí ọdún 4. Gómìnà ò ṣe nǹkan kan sí i. Kódà kò sẹ́ni tó mọ̀ pé ó wà lórí table gómìnà. Fúnra wọn náà fi ẹnu ara wọn sọ pé the file is on my desk. Ẹ jẹ́ ṣe nǹkan. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, murder case, ẹ wá dé debate ní UI, lẹ́tí wá ń sọ fún àwọn tẹ́ rò pé suspect ni wọ́n ṣe fẹ́ ẹ ṣe ń threaten wọn ni pé tó bá sọ̀rọ̀ jù, ẹ gbé ẹ ṣe gbé wọn lọ sí kóòtù látijọ́ yìí tó bá dá yín lójú pé àwọn báyìí báyìí ló pa. Tí mo sọ ni pé body language, ìfarasọ̀rọ̀ gómìnà kò sóò pé ó mú iṣẹ́ ààbò lọ́kùnkúndùn. Ohun tí mo sọ nìyẹn. Èmi dẹ̀ ti ṣe chairman Security Trust Fund lọ́yọ̀ State yìí, amọ̀ntà àdánwò torí ẹ jẹ́ kí èmi sọ fún yín.
Chairman security ńgbà tẹ́ ń ṣe, kí lẹ ṣe? Ẹ Ẹ ní sùúrù náà, ẹ já kọjá lọ sẹ́ka àpolówó ọjà.
Oríṣiríṣi la ṣe. Ẹ ṣé.
Ẹ wà ẹ ṣe kò sí gbogbo orun tẹ́ ń kà lẹ̀ ńgbà náà.
Kò sí.
Ìkọ̀mọ̀ síjọba tó wà ń ta téèyàn ò kú.
Kò sí rárá, kò sí rárá.
Ọ̀dà.
Ọdún 8 Ajímọ̀bí kò rí báyìí rárá.
Pẹ̀kẹ́lẹ́mẹ́sì máa bọ̀ wá kó wá ṣèjọba o. Ìwọ la ó dìbò yàn o. Tètè máa bọ̀ wá kó wá ṣèjọba. Ìwọ la ó dìbò yàn. Adébáyọ̀ máa bọ̀ wá kó wá ṣèjọba. Ìwọ la ó dìbò yàn.